Bá fẹ̀jẹ̀ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye ẹ jí gìrì, ẹ jí gìrì kẹ́ gbé ìfẹ́ ga. Olórí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rá fẹ́ onílé.
Olúwa, the executive governor of the state, the state of Ọmọlúwàbí, ẹ ṣeun.
Ìdánilójú pé nínú ọdún tí mo wà yìí, gbogbo ọ̀rọ̀ mi ní láti dayọ̀. Ìlérí Olúwa ní láti ṣẹ.
I'm very delighted and overwhelmed because Ooni Osha is my friend, is my business partner. We've been doing business before he became the Ooni, and coming here and see this kind of edifice, I'm so proud of him that he did not disappoint us. He's a Lagos man, and he came to Ife to become the Ooni of Orisha, and it's making us proud.
Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye ẹ jí gìrì, ẹ jí gìrì kẹ́gbẹ́ Ifẹ̀ ga, olórí ayé nífẹ̀ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ fẹ́ onílé.
Majesty Oba Adekunle Adeayo Adeagbo, the Oore of Otun Ekiti and paramount ruler of Mobaland, Ekiti State. It's quite exciting, excellence displayed, and it shows the capacity of Arole Odua Ojaja. He's a great king with a large heart, focus, and African foremost royal. He's a leader of leaders and he's doing very well. We thank God for this Ojaja Arena. It's awesome and splendid. Thank you.
To our royal fathers, excellencies, distinguished guests, ladies and gentlemen, once again, we're welcome. Without wasting much of our time, permit me to invite again to the microphone a woman of excellence and valor. A lot of us know her as not just as a spiritual figure, but she's more of a philanthropist. I'm talking of no other person than a woman of excellence. She has shown it in all ways, and a lot of people have actually benefited greatly from her. And also, she's also an authority in the spiritual realm. She'll be taking us further with a very quick and short opening prayer. I'm talking of no other person than the Mama, once again, Iyadua, popularly called our wonderful mother that God gave the vision of the Love of Christ ministry. I'm talking of Reverend Mother Esther Ajayi. Please, a round of applause for her as she comes to give us the opening prayer.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus Christ. Kábíyèsí aláṣẹ ẹgbẹ́ àlejò. Ọdọọdún lẹ́wọ̀n máa gbà ń bí. Orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi ọmọ aládé àlàáfíà Mèsáyà mímọ́ ọ̀rẹ́ àìrí. Gbanigbani tí gbogbo ayé yìí ń sáyá. Alápá rọ́birọ́bi, alápá làkúnlàsà. Balọ́nlé má kó nlé, alọ́sájò má kó lájò. Òwí ńlé ṣe bẹ́ẹ̀ ńlé, òwí lájò ṣe bẹ́ẹ̀ lájò. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ìyanu tiwọn. Ọba tí mo gbójúlé, Ọlọ́run tí mo fẹ̀yìntì, ọba tó jẹ́jẹ́ ewé àtegbò lọ, Ọlọ́run tó ń gbénu wúndí aṣọ Jèhófà tó ń gbénu adélébọ̀ ṣògo. Ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọ́hun ayọ̀, apá ńlá tó labọ́ ayé já, àrẹ̀mọ lóde ọ̀run, aládé láyé, aládé lọ́run. Bàbá tòótọ́, bàbá títí lálẹ́ àmọ̀nà wa tòótọ́, aríran jùrán lọ. Ògbé níjà, kẹ́rù obo níjà ẹkùn ọkọ Fáráyè, àfínjú ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ gbogbo àwọn ọba. Ọlọ́run tí gbogbo ayé ìfaratì, tí ò faratì nǹkan kan, agbógun mi má gbin, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe. Àrí ìró àlá, ọba tí gbogbo ayé ń wárí fún. Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run kìrìbìtì, Ọlọ́run fẹ̀rẹ̀gẹ̀jẹ̀, Ọlọ́run gbàràgàjà, Ọlọ́run gbòrògbòjò, Ọlọ́run gbọ̀rọ̀gànjọ̀, Ọlọ́run kànjànkànjàn, ipá nínú ipá, ògo nínú ògo, ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, àrọ̀mọ̀tájì, ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé yìí, onípá jùlọ, ológo jùlọ, alágbára jùlọ, ọlọ́gbọ́n jùlọ, onímọ̀ jùlọ, olóye jùlọ, aláàánú jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àgbáyé, ọba àwọn orílẹ̀-èdè, King of Kings, Lord of Lords, Shekinah Glory, Rose of Sharon, Jehovah, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Tabikum, Jehovah Sabah, El Shaddai, El Shalom, El Roi, omnipotent, omnipresent, omniscient God, covenant keeping God, Rock of Ages, Prince of Peace, the Ancient of Days, the I Am that I Am, the Lion of the tribe of Judah, Root of Jesse, Root of David, great Redeemer, great Savior, great Refuge, great Tower, great Deliverer, great Advocate, great Counselor, great Mediator, great Healer, great Physician, great Doctor, great Rabbi, Holy Messiah, Holy Emmanuel, our all in all. Adẹ̀gbẹ̀ yín ga. Ọlọ́run àṣeyín lọ́ba lórí kábíyèsí His Imperial Majesty Ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì. Àṣeyín lọ́ba, àyìn lógo tó rẹ̀ wà pẹ̀lú wọn, ẹ̀ fi wọ́n sílẹ̀. Adúpẹ́ lórí ọgbọ́n ọ̀run tẹ́ ẹ fún wọn láti gbé bíbà yìí kalẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. Lórí gbogbo ènìyàn tó wà lábẹ́ ohùn mi àti His Excellency gọ́vnà náà, adúpẹ́ torí wípé ẹ mú àwọn èèyàn wà láyé, ẹ mú gbogbo wa wà láàyè. Ẹ̀jẹ̀ àkókò àjọkú, ẹ̀jẹ̀ àkókò àwọ́kú. Adúpẹ́ lórí ìpínlẹ̀ Ọ̀ṣun, adúpẹ́ lórí Nàìjíríà lápapọ̀. Ọlọ́run gbọ́ pé àtìyìn wa, wá dáríjì wá, yà wá sí mímọ́. Ọlọ́run bíbà yìí, a pe orúkọ ẹ síbẹ̀, Olúwa sọ ọ́ dìyanu láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, kí Gbogbo ènìyàn máa wá síbí tọ̀rọ̀tọ̀rọ̀, ológo dídán ṣe bẹ́ẹ̀. Ọlọ́run múnú wa dùn. Lord, we just thank you, we worship you, we adore you, we say there is none like you. Accept our thanksgiving in the name of Jesus Christ. We thank you most especially concerning His Imperial Majesty Ọba Babatunde Adeyeye Ogunwusi. We thank you for the wisdom you gave him to put up this edifice. We thank you for everyone under my voice concerning all the things you have done in our lives. Ọlọ́run, nítorí pé àwa ń bí tún Nàìjíríà ṣe. Olúwa gba orílẹ̀-èdè wa kọjá. Olúwa ṣe ìyanu tọ́rọ̀ ajé wa ṣe. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, ṣe ìyanu, á sì máa yàn án. Lájíǹde olóòótọ́, jẹ́ ká bẹ ìjọba, má jẹ́ àfàyè wa bọ̀run wa jẹ́. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Jésù Kristi Olúwa wa.
Arole Oòduà, Royal Fathers present, our mother, Her Eminence Esther Ajayi Abimbola, His Excellency, the only boss that I have, Prince Olagunsoye Oyinlola, distinguished guests, ladies and gentlemen. My task is to introduce our guest here, and I say to you, I do not know of anybody in this arena that is not important. That is why you have been invited to this hall. Former Deputy Governor, XYZ, Senator of the Federal Republic, and a leader of the APC, Otunba Iyiola Omisore. Can you please rise? Put your hands together for Otunba Iyiola Omisore. Thank you very much for coming.
Permit me now to call our father to please step here for the welcome address by our father, one of the sons of the soil, Mr. Femi Fani Kayode. Please put your hands together. Please put your hands together for our father, Chief Femi Fani Kayode. Put your hands together.
Blessed be the name of the Most High God, the God whose I am and the God whom I serve. Blessed be his holy name forever. Glory and honor and praise be unto him, because he is power, he is life, he is light. Nothing is without him. Nothing can stand against him. Nothing can resist his power. And I speak as a son of the source, a son of the soil, a proud son of Ile-Ife. And my goodness me, before I come to the protocols, I have no choice but to first speak about my king, the Lord of our land, and the man that has inspired our nation, our people, indeed the traditional institutions throughout this country and throughout the world. Let me say this. In my entire life, I have never, never come across, interacted with, or seen a traditional ruler that has brought so much change, transformation, and development in his community in a matter of a few years as Kabiyesi has done. Now, this has to be said because it is not often enough that we acknowledge and we recognize the great exploits of our very own. We would usually wait until they've passed on before we do that. But on this occasion, we will celebrate him right before his very eyes. And he will live long and he will prosper. Everywhere I go in this nation, they speak of Ile-Ife. They speak of our Kabiyesi. They speak of him with such reverence, with such honor, with such distinction, and with such pride. From the Sultan of Sokoto, and I'm sure he's watching this because it's being streamlined live. The Sultan of Sokoto, the Emir of Maradun, the Emir of Bauchi, everywhere I go, and of course so many governors, always speak well of him. And when you come down to Ile-Ife and you see the palace that he has constructed, I stand to be contradicted on this, and I don't think I can be.
This is the greatest palace built by any traditional ruler in this country today. He did that in a matter of years. I will go on. Look at what he has now done. A magnificent structure, world standard, for the whole world to see that these things can happen in the source, the very source of humanity and mankind, the source and the soul of the Yoruba people, our pride, our strength, and our joy. This beautiful resort, which shall endure and go from strength to strength by the grace of God. I am proud of him. I am proud of the people of Ile-Ife. I am a son of the source. My great-grandfather brought Christianity to this land. My grandfather was part of this land. My father was part of this land. I am part of this land. And my ruler, my traditional ruler, my king and my lord, who I pray for every day, is the only man on this earth that will say, Femi, go in this direction and I will go. No other man can do that, whether presidents, governors, or whatever. You know why? Presidents and governors come and go. It's only a question of time. But the traditional ruler, our king, the king of the source, our soul, our strength, the one that stands before God for us all, the one that the custodian of our traditions and the custodians of the soul of the Yoruba people in Ile-Ife. He endures from the time he climbs that throne to the time that the Lord calls him. Therefore, he will be there for many, many years. And we shall stand before him, bow before him, and honor him. And we shall honor the people in Ife. Great Ife, I love you. I know you love me, and I love you, and I will always love you. Thank you, Kabiyesi. God bless you, sir.
Olota of Ota, Professor Adeyemi Obalanlege. It's such a wonderful ceremony
One of the most hardworking governors that will ever hear of.
in the sense that
The man that is affecting the lives of every individual, 3.6 million population of Osun State.
the commissioning of the resort, and this is the biggest resort within this area.
Alhaji Adegboyega Oyetola, please put your hands together very well for His Excellency.
And when you look at the quality of the events hall and the rooms, you find out that it is a great vision.
Let him come forward with his son now. His Excellency is here. Please show more love. Put your hands together very well for His Excellency the incoming governor,
It has a great vision for this country and for Ife in general.
Alhaji Adegboyega Oyetola.
So I want to commend Arole Odua for this beautiful resort.
Ọjọ́ mọ́pin akínyùn bọ́lẹ̀ o. Adéyẹyè ọba ríà. Oníyẹ̀rí rẹ̀ o. Ọlọ́fin àrólé. Ọ̀pọ̀lọ́mú gbọ̀gbọ́ sétí omi dìjà akàn ẹja. Ọ̀jájá lọ́sọ̀ọ́ wọ̀wọ̀ àkúntọ́lú àmì làṣẹ o. Bí bàbá mi ràjò tí gbó ti jù akẹ́róró. Ọmọ mi ràjò tí gbó ti jù akẹ́ o. Ìbà Babátúndé ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá òrìṣà kejì. Oòduà ọ̀rá ń fẹ́ onílé náà kànrán jìgbò. Akọ ẹran òjèwé gbégbé. Onílé kángun kángun ọ̀run. Ó jíire lónìí òye ọ̀rọ̀ o. Èjì mọ̀mọ́ pa mí mọ́. Òjò mọ̀mọ́ pọ́mẹ́kùn. Ìjòwú mi mo tó adé. Òjò mọ̀mọ́ pàdé tí o. Dé tí o. Dé ládé à. Dé mi lọ́wọ́. Dúró jayé o. Ó forí iyùn sọlẹ̀ o. Ó forí iyùn sọlẹ̀ o. Babátúndé forí iyùn sọlẹ̀. Ee, forí iyùn sọlẹ̀. Mo gbọ́ lórí, mo gbọ́ lolo. Bàbá dàkó lórí ráhùn o. Forí iyùn sọlẹ̀. Ìrìàwó lọ́sàn-án gan. Ee, forí iyùn sọlẹ̀. Ó forí iyùn sọlẹ̀ o. Ó forí iyùn sọlẹ̀. Babátúndé forí iyùn sọlẹ̀. Ee, forí iyùn sọlẹ̀. Káàkáyé àkàkà tìrì ká. Òbó ní mo lè ṣe dáadáa. Òbó O èrè alẹ́ o sílé Babátúndé o Adéyẹyè ọbaríyá èrè alẹ́ o sílé Babátúndé o ọlọ́sọ mẹ́fà sáyìgìyìgì èrè alẹ́ o sílé Babátúndé o.
I am Oba Kole Ojutalayo, Laroka of Wanikin, Ife. This is a wonderful ceremony, but it is expected. The Ooni is a very bright, brilliant, and very full of initiative. You can see the expanse of this hall. There's nothing like it anywhere. And look at the initiative for the industrial park that we have seen and all the number of people, young people who will be employed in this complex. I think I doff my hat to the Ooni. May he live long. May his reign continue to be pleasant. We are proud of him.
We are waiting for the representative of American Resort Management. Please put your hands together. He's here. God bless you.
Hi, good afternoon. Thank you. Greetings from America and greetings from American Resort Management, Your Imperial Majesty, Your Imperial Majesty. It was my great honor to meet you last night. Your intelligence, kindness, and wisdom are breathtaking. You have the rare ability to make people feel comfortable and important at the same time. Your gracious generosity was apparent the moment I arrived here. I was starkly aware that here in your kingdom, all good things flow through you. In my life, I have met presidents and senators, movie stars, and men of the cloth. They're just men, I thought. Nothing special, really. But last night, I met a leader. I met someone special who has been destined for greatness his entire life. I want to thank you for agreeing to be the chairman of ARM Africa. Your counsel and inspiration are greatly appreciated. I want to thank you for allowing me to be here addressing the people who love Nigeria the most. We at ARM want to make you proud to be part of us. We won't be able to do what we are capable of unless we do it together with you, side by side. I want to recognize a few people who, without their love and devotion to their Kabiyesi, none of this would have been possible. Wale, thank you for your guidance, friendship, and humor. Moses, thank you for your being there when we need advice and access. You guys just get it. I especially want to thank my colleagues, Terry Richard, CEO of ARM Africa, and Smart Guobadia, COO of ARM Africa. These two gentlemen love their homeland without reservation. They've worked years to bring this moment to pass. We at ARM admittedly had other issues on our agenda, but they never gave up. They believed in Nigeria. They believed in the people. They believed in you. They helped me believe in you. I love it here. ARM USA is coming to Nigeria, starting with Ile Ife. Today, I am a Nigerian. Thank you very much.
My name is Abisoye Fagade. They call me Yoshimadu. I want to say a huge congratulations to the custodian of our custom, the Ooni of the source himself, Adimula, on this very laudable project. And I feel very, very good. I feel that it's something that will attract a lot of tourists to Ife. It should keep soaring. That's a good one.
Ọ̀yá mèrí lègé ọ̀yá mẹ́kùn o. Lèwúrẹ́ lèwúrẹ́ o, Lewúre ó léwúre o. Dídáná dáfẹ́ o. Oyètọ́lá ọmọ ń gbọ́ o. Dídáná dáfẹ́ o. Bíbùlà bùkàdó o. Bíbùlà bùkọ̀yọ́ o. Omi torí ọmọ ń gbọ́ o. Olórí aládé ọmọ ń gbọ́ o. Dídáná dálẹ̀ o. Bíbùlà bùkègbó o. Orí owó mọ̀ ní tẹ̀kùnjá o. Orí owó mọ̀ ní tọ̀pẹ̀ lóko o. Lèwúrẹ́ ó lèwúrẹ́ o. Lèwúrẹ́ ó lèwúrẹ́ o. Ọba lúfẹ̀ ọmọ ń gbọ́ o. Lọ́wọ́ àdìmúlà ọmọ ń gbọ́ o. Dídáná dálẹ̀ o. Bíbùlà bùkàdó o. Lèwúrẹ́ ó lèwúrẹ́ o. Kábíyèsí aláṣẹ.
I'm Princess Dr. Omolara Olanrewaju of Ogunwusi ruling dynasty. I'm elated, I'm excited. In fact, Kabiyesi is awesome. He promised to change Ife to another Britain, and we can see that within few years, he has been performing wonders. He has put his one in Ife and has developed Ife since. All I have to say is to pray for longevity, for him to reign very long in peace, in tranquility, and for him to achieve even more than he has in mind to achieve for Ile-Ife, for Yoruba land, for Nigeria, and for Yoruba race, home and diaspora, because he is the Ooni of the universe.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super excitement.